Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin yẹn wá, QH Radio, ibẹ̀ náà làwà tí a ti ń kàn sí yín. Ǹjẹ́ ká tó máa kí yín lọ́tún, ká máa kí yín lọ́sì, ká máa kí yín ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ tó káàbọ̀ sí QH Radio Studio, eléyìí tí a fi kalẹ̀ sí Accra ní orílẹ̀-èdè Ghana. A sọ fún yín pé gbogbo ọ̀rọ̀ tó bá ń lọ tàbí gbogbo àwọn nǹkan tó bá ní í ṣe pẹ̀lú ìròyìn, àwa ò ní jẹ́ kí tiyín ó di o. Promise ni, bí a dẹ̀ ṣe máa ṣe lọ́nà nìyẹn. Àní dádúró, àní dádúró, àní dádúró. A máa mú wá fún yín bó bá ṣe ń lọ, bó bá ṣe ń bọ̀, bí wọ́n bá ṣe ń sọ, bó bá ṣe ń gbà á. A máa jẹ́ kẹ́ ẹ gbọ́ pé tó ẹ̀yin yẹn wà, ibi la tó ti gbọ́ nǹkan báyìí o, ibi la tó ti gbọ́ nǹkan báyìí o. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ pé ẹ tó káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí QH Radio Studio. Ghana la wà tí a ti ń transmit from Ghana to anywhere, bó ṣe jẹ́ nìyẹn. Àwọn ìròyìn kan ni ó tún tẹ̀ wá lọ́wọ́. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní jẹ́rìí ayé òun ní jẹ́rìí àlùkìyà ó mọ̀. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé àwọn boys Oṣòdì, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé wọ́n declare Omíyalé wanted? Wọ́n lówó tán gbé fún wọn pé kán pín. Wọ́n ní lẹ́yìn tí àwọn kan tán ti yọ torí ẹ̀, wọ́n lómíyalé, wọ́n ló gbé ètò ṣẹ́kù, wọ́n ló gbé sálọ. Pẹ̀lú voice ni o, pẹ̀lú fídíò ni o. Ọ̀dọ̀ fídíò ni bọ̀, mo máa ń sọ fún yín pé torí copyright la ṣe kí n fẹ́ play fídíò yẹn. Wọ́n ní owó tí wọ́n gbà, wọ́n lómíyalé ti gbé owó, ó ti gbé sálọ. Wọ́n lówó tó dẹ̀ gbé sálọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn boys láti ń wá káàkiri. Wọ́n láwọn boys lóṣòdì, wọ́n náà ti declare wanted. Ìjẹ́rìí ayé nìjẹ́rìí àlùkìyà ọmọ àwa ò mọ̀ bóyá lóòótọ́ ni o, ṣùgbọ́n nígbà tí àwa àti tá a bá jọ gbọ́, òun náà látòjọ mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé lóòótọ́ ni pé wọ́n ti declare Omíyalé wanted? Wọ́n láwọn Òṣòdì boys, wọ́n náà ń wá káàkiri. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin yẹn wá, àyà wa fẹ́ bẹ́ẹ̀lẹ̀, ó fẹ́ bẹ́ aré. Lẹ́yìn tá a bá ti kó lórí tómíyalé tán, a máa fún yín ní voice ni o. Fídíò ni, ṣùgbọ́n àní play fídíò, a kàn jẹ́ kẹ́ ẹ máa gbọ́ voice yẹn àti gbogbo nǹkan tá ń sọ ń bẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Tá a bá ti wá kúrò ń bẹ̀, á wà fún yín ní update nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣeun. Àmọ́ kó tó di pa lọ, ẹ má gbàgbé ìpolówó ọjà tí wọ́n gbé fún wa, a gbọ́dọ̀ yanjú ẹ̀, torí pé ẹ̀yin tẹ́ jẹ́ fans wa náà, kò ní í dùn mọ́ yín nú káwọn èèyàn máa fẹjọ́ wa sùn yín pé àgbépolówó fún Quadri Hamzat kò bá wa ṣe o. Ẹ̀yin náà ní láìkẹ́. Ẹ jẹ́ ká jẹ́ṣẹ́ àwọn tó sanwó ìpolówó fún wa, ẹ jẹ́ ká jẹ́ṣẹ́ àwọn tó bẹ̀ wá ń ṣẹ́. Now, ibi tí màá ti bẹ̀rẹ̀ rèé, ibi tí màá ti bẹ̀rẹ̀ rèé. Mo máa ń sọ kinní kan fún yín lórí ètò yìí. Mo ní gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa lè mọ̀ pé tó dáa ó ń fẹ́ àdúrà, eléyìí tó kù díẹ̀ káàtó, àdúrà náà ló ń fẹ́. Ìwọ tó bá rí i pé níbikíbi tó wà, bóyá o ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń là kọjá, ó ti lọ sọ́tún, ó ti lọ sósì, ó tún wá rò pé kó o má sọ pé tàdúà báwo, tó bá nílò ẹ̀bẹ̀ àdúà látọ̀dọ̀ wòlíì bàbá orí òkè. Bàbá orí òkè tí mò ń sọ yìí, orí òkè ni wọ́n ń gbé. Bàbá orí òkè tí mò ń sọ yìí, orí òkè ni wọ́n ń gbé. Àdúà nìkan náà dẹ̀ máa ń gbà, wọ́n ní gbowó lọ yín o, ọ̀fẹ́ nígbàlá o. Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Ìwọ tó bá mọ̀ pé ọ̀rọ̀ ẹ nílò àdúà, Kàn sọ pé, "Wòlíì, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe wà lórí òkè yẹn o, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́ lórí nǹkan báyìí." Wọ́n wà ní Gbẹ̀ǹkú area, Olódó, nìbàdàn. Ọ̀dọ́ kò nídìí kẹ́ ẹ lọ o. Ẹ̀yin ẹ̀ kàn pé wòlíì, kẹ́ ẹ tap nínú àná tí wòlíì. Ẹ pé wòlíì Prophet Ṣọlóye Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Ẹ kàn pé wọ́n pé kàn pray fún yín, ó tán. Whatever tó bá ń dùn yín, ẹ pé wòlíì pé kàn pray fún yín, ó tán. Nọ́mbà wọn rèé: +2347025475427, +2347025475427. Ẹ gbọ́ nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +2347025475427. Nọ́mbà wọn nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun ni tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ̀yin ìyẹn wa, à ń tẹnu mọ́ pé tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà, ẹ̀yin tẹ́ fẹ́ di alájí lọ́dún yìí, tẹ́ fẹ́ di alájà lọ́dún yìí, ẹni tó mọ̀nà tí mo lè recommend pé kẹ́ ẹ tẹ̀lé, iléeṣẹ́ Kiblatain ni. Ṣé ẹ mọ̀ pé ẹni tó ní iléeṣẹ́ ìgan Canada náà wà? Wọ́n ṣe tó ń gbowó sá lọ, wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ already. Wọ́n dẹ̀ ní ọ́fíìsì lẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà ní diaspora àtẹ̀yin tẹ́ wà Nàìjíríà bí anywhere, wọ́n ní ká sọ fún yín pé ẹ má dára yín láàmú. Tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà lọ́dún 2023, inú oṣù kẹfà ọdún 2023 òun ni àjì tọdún yìí máa bọ́ sí. Iléeṣẹ́ Kiblatain, wọ́n wá ní ká ṣàlàyé fún yín pé ẹ tètè wá máa sanwó yín díẹ̀díẹ̀, toróṣù kẹfà, ìgbà wo ló kù tóṣù kẹfà fi máa pé? Ìtọ́pọ̀lọpọ̀ yìí dẹ̀ ṣe rí Mẹ́kà lọ ni pé wọ́n ní sanwó lójú ọjọ́. Ìgbà tí èrò bá wá pé tán ni wọ́n á máa bọ́ sọ́wọ́ àwọn alálàájì fake. Àwọn ìyá wa gbowó lọ wọn, wọ́n tún á ní gbé wọn lọ. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tètè patronize iléeṣẹ́ Kiblatain. Tá a bá ti lo ìpolówó wọn tán, tá a pe nọ́mbà wọn fún yín, ẹ pè wọ́n lénìí. Ẹ tètè lọ máa sanwó yín díẹ̀ díẹ̀, kán tètè fún yín ní slot. Ẹ lè mọ̀ pé yín náà ti wà lára àwọn tó ń bá wọn lọ nìyẹn. Ẹ jágbọ́ polówó. Lẹ́yìn polówó, máa fún yín ní fóònù nọ́mbà wọn. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o. Fóònù nọ́mbà wọn lélẹ́yìí, fóònù nọ́mbà wọn. Ẹ̀yin náà pè wọ́n kẹ́ ẹ confirm pé Quadri Hamzat ti sọ̀rọ̀ wọn fún yín pé owó wọn dẹ̀ wá dín, owó wọn wálẹ̀ gan, especially fẹ́yìn tẹ́ bá tètè sanwó, ẹ tètè gba slot, kọ́kàn yín balẹ̀ pẹ́yìn náà lọ Mọ́kà lọ́dún yìí. Ẹ pè ọ̀gá àgbà tó ní Kiblatain lórí +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn lábala tí iléeṣẹ́ wọn. Ẹlẹ́ẹ̀kejì òun ni iléeṣẹ́ OEA Herbs. Ṣé ẹ gbàgbé pé iléeṣẹ́ OEA, ewé àtegbò òun ní nǹkan táwọn ń rí sí. Àwọn ní ká sọ fún yín pé gbogbo ẹ̀yin tí àlàáfíà yín tó bá kù díẹ̀, ẹ̀yin tẹ́ bá rí pé nínú àgọ́ ara yín, tẹ́ bá rí pé àlàáfíà yẹn ò péye, ẹ dẹ̀ ń wá àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ṣe lọ́nà tìgbàlódé, kòkòrò púpọ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ gan nínú àgọ́ ara, ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó ń ti iléeṣẹ́ OEA jáde. Ẹ̀yin ló dẹ̀ rí pé ah, wọ́n parí iṣẹ́ síbẹ̀ fún onírúurú àìrùn, fún onírúurú àìsàn, fún onírúurú àrùn. OEA Herbs, àwọn oníkẹ́ lọ́ọ́ máa patronize. Ẹ jágbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, ká fún yín nọ́mbà tiwọn náà, ká wá bẹ́ wọlé sórí ètò gan gbáà. Ẹ ṣeun.
OEA Herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn tí iléeṣẹ́ OEA, ìlera gbogbo yẹn ló jẹ́ wọ́n lógún o. Ẹ gba fóònù nọ́mbà tiwọn náà kẹjẹ àtẹ̀wájú. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ àwọn omíyalé àti àwọn Yorùbá Nation tó ṣẹ́kù òun la fẹ́ sọ, ṣùgbọ́n mo sọ fún yín pé ìjẹ́rìí ayé òní jẹ́rìí àlùkìyà ọmọ bí wọ́n ṣe sọ gẹ́lẹ́. Ẹ gbóhùn, mo sọ pé fídíò ni, ṣùgbọ́n audio la máa play fún yín bẹ́ẹ̀. Ẹ gbọ́ bọ́n ṣe sọ, ọ̀rọ̀ tí wọ́n sọ, àjọ wa gbé láti bẹ̀ as usual, bá a ṣe máa ṣe nìyẹn. Ṣùgbọ́n ayé bọ̀bọ̀, ẹ kí àwọn èèyàn kan lè mọ̀ pé ti dé sórí ètò.
Ẹ jẹ́ ká máa kí
Ká wá lọ gbọ́ voice tàgbé wa yẹn.
Ah, ẹ jẹ́ ká máa kí gbogbo ara lé pátápátá pé a kó àsìkò yìí, bóyá níbikíbi tó bá já sí látọ̀dọ̀ yín, tó bá jẹ́ àárọ̀ ni, tó bá jọ̀sán, tó bá jalẹ́ ni. A kí yín pé a tún ti dé bá a ṣe máa ń dé, bá a ṣe máa ń sọ pé bó bá ṣe ń ṣẹlẹ̀ náà la máa gbé wá sí etí ìgbọ́ wa. A tún ti gbé mi dè kí èmi àti yín kájọ yiri ẹ̀ wò. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo mọ̀ sí Ayé Bọ̀bọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Tó ẹ̀yìn yẹn wa, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ní omíyalé àtàwọn kan tó lọ gbowó, wọ́n láwọn kan yọ nínú owó yẹn. Ìgbà tó yá, omíyalé wá gbé èkú sá lọ. Mi ì sọ pé bẹ́ẹ̀ nítorí àwa ò sí ń bẹ̀. A sọ pé lóòótọ́ ni àbí lóòótọ́ kọ́, ṣùgbọ́n a jọ gbọ́. Tá a bá ti wá jọ gbọ́, a jọ wá jọ́jì. Ǹjẹ́ lóòótọ́ ni pé wọ́n declare omíyalé wanted? Kò ń ṣèjọba o. Wọ́n láwọn boys kan lóṣòdì, àwọn Òṣòdì boys, wọ́n nítorí wọ́n gba owó Tinubu, wọ́n láwọn omíyalé dẹ̀ sá lọ. Ẹ jẹ́ àjọ gbọ́, tá a bá gbọ́ tán, ká continue láti bẹ̀. Ẹ ṣeun.
Omíyalé ti gbówó ya, omíyalé ti gbówó ya, omíyalé ti gbówó bẹ́ẹ̀, omíyalé ti gbówó ya, omíyalé ti gbówó ya, gbówó omi jàgàbáànù, omíyalé ti gbówó jàgàbáàn ya wọ igbó, àṣírí ti tú. Phone conversation wọn lẹ̀ ń wò yìí, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu wọn tó ti pera wọn. Hey, ah, mo sọ fún yín pé omíyalé, Sugar Boy, ẹ̀rùn Awíkoko, Ṣokotí, àwọn yẹn nìkan kọ́, àṣé wọn pọ̀, àṣé gbogbo àwọn warrior who, warrior ha, warrior he, warrior he, àṣé gbogbo wọn náà wà ń bẹ̀. Phone conversation wọn lẹ̀ ń wò yìí, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu wọn torí èmi kọ́ ni mo sọ o, fúnra wọn náà sọ o, àwọn náà sọ o, àwa bá yín gbé wá ni. Bọ́n ṣe ń sọ làwọn tó ń sọ fún tó yẹn pera wọn lẹ́nu yẹn fi sí record lóní Yorùbá wuyì àmọ́ ẹ̀bọ gbà kó lọ fún àwọn tiẹ̀ yẹ. Mo ti gbé wá àkàrà ìyá Ìjẹ̀ṣà, ó ń gbóná fẹlifẹli. Ẹgbẹ́ kọ gist yín. Wọ́n ní owó tí Jagaban ń fún wọn láti fi gbà wọ́n wọlé was 15 million. Mo fẹ́ analyse ẹ̀ fún yín ni o. 15 million. Ẹni tó gba owó lọ́wọ́ àwọn Jagaban, ó parọ́ fún wọn, ó ní 10 million ní Jagaban ló kó kalẹ̀, òun mú 5 million, ó mẹ̀lẹ́ ń bẹ̀, ó sent máa mọ́kàn láàárín àwọn tó tún jẹ́ top fún àwọn omíyalé pé steps by step ní ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ second second class. Òun déwájú àwọn omíyalé, ó ní 10 million kọ́ o, ó ní 5 million ni wọ́n fún àwọn. 5 million, ok.
Omíyalé ti gbowó ya o. Wọ́n kó 5 million fómíyalé. Àṣẹ sámọ̀ sámọ̀, gbogbo àwọn warrior who warrior ha ten trust lóṣòdì. Ẹ gbọ́ conversation wọn o. Wọ́n ní 4,000 ni wọ́n promise ẹnì kọ̀ọ̀kan wọn. Àwọn náà gbéra, wọ́n lọ endorse Tinubu. Ẹ máa gbọ́ phone conversation yẹn o. Mo kàn ní kí n ṣèké fún yín díẹ̀ náà ni o. 4,000 ni wọ́n fi lọ endorse Tinubu. 4,000, 4,000 nínú 15 million. Ẹ fẹ́ gbọ́? Àti 4,000 àti 4 kọ́bọ̀, omíyalé ti gbówó ya. Kódà bá ṣe ń gbọ́ gan, wọ́n ní sugar boy gan ò tí ì rí 1 kọ́bọ̀ gbà. Omíyalé ti gbówó rọ́. Ẹ wò, ẹ gbọ́, ẹ bá mi, ẹ bá yẹ kí n ṣàmì ẹ̀bùn ìjọba mi listing.
Hello, Mr. Ṣẹ́gun. Alfa, báwo lè lọ ṣáà ti pè? Ọmọ òkìkí ló sọ̀rọ̀. Ẹni sùúrù náà, ẹni sùúrù náà. Ṣé ẹ ṣá ẹni sùúrù náà, ẹni sùúrù náà. Èló wọn gbọ́dọ̀ sí mọ́ níyè fún yín fún àwọn tẹjọ lọ? Then ẹ̀yin mẹ́rin lẹ lọ láti ṣòdì, ẹ̀yin mẹ́rin lẹ láti ṣòdì. Ok, mọ́tò kan lẹ gbé lọ. Ok. Ṣé ọ̀dẹ̀ fún yín lówó mọ́tò go?
Nínú 15 million. Ẹ fẹ́ gbọ́? Àti 4,000 àti 4 kọ́bọ̀, omíyalé ti gbówó ya. Kódà bá ṣe ń gbọ́ gan, wọ́n ní sugar boy gan ò tí ì rí 1 kọ́bọ̀ gbà. Omíyalé ti gbówó rọ́. Ẹ wò, ẹ gbọ́, ẹ bá mi, ẹ bá yẹ kí n ṣàmì ẹ̀bùn ìjọba mi listing.
Hello, Mr. Ṣẹ́gun. Alfa, báwo lè lọ ṣáà ti pè? Ọmọ òkìkí ló sọ̀rọ̀. Ẹni sùúrù náà, ẹni sùúrù náà. Ṣé ẹ ṣá ẹni sùúrù náà, ẹni sùúrù náà. Èló wọn gbọ́dọ̀ sí mọ́ níyè fún yín fún àwọn tẹjọ lọ? Then ẹ̀yin mẹ́rin lẹ lọ láti ṣòdì, ẹ̀yin mẹ́rin lẹ láti ṣòdì. Ok, mọ́tò kan lẹ gbé lọ. Ok. Ṣé ọ̀dẹ̀ fún yín lówó mọ́tò go?
Omíyalé ti gbówó ya o. Wọ́n kó 5 million fómíyalé. Àṣẹ sámọ̀ sámọ̀, gbogbo àwọn warrior who warrior ha ten trust lóṣòdì. Ẹ gbọ́ conversation wọn o. Wọ́n ní 4,000 ni wọ́n promise ẹnì kọ̀ọ̀kan wọn. Àwọn náà gbéra, wọ́n lọ endorse Tinubu. Ẹ máa gbọ́ phone conversation yẹn o. Mo kàn ní kí n ṣèké fún yín díẹ̀ náà ni o. 4,000 ni wọ́n fi lọ endorse Tinubu. 4,000, 4,000 nínú 15 million.
Báwo la ṣe fẹ́ sí ètò ti bẹ̀rẹ̀ o.
Ẹ fẹ́ gbọ́? Àti 4,000 àti 4 kọ́bọ̀, omíyalé ti gbówó ya. Kódà bá ṣe ń gbọ́ gan, wọ́n ní sugar boy gan ò tí ì rí 1 kọ́bọ̀ gbà. Omíyalé ti gbówó rọ́. Ẹ wò, ẹ gbọ́, ẹ bá mi, ẹ bá yẹ kí n ṣàmì ẹ̀bùn ìjọba mi listing.
Hello, Mr. Ṣẹ́gun. Alfa, báwo lè lọ ṣáà ti pè? Ọmọ òkìkí ló sọ̀rọ̀.
Bàbá mi ò rí nọ́mbà yẹn ọjọ́ àti wọlé ìrọ̀wọ́ tó kọ́ ni mo send message sí wọn, message lọ midnight. Àlàyé yẹn fojú mi jẹ́ sọ̀rọ̀ náà báyìí lọ́kọ́ àwọn guys yẹn bá sí ilé wọn yẹn máa pa kọjá ẹgbẹ́ yẹn gan mo fọlọ́run búra ọlọ́run.
Ẹni sùúrù náà, ẹni sùúrù náà. Ṣé ẹ ṣá Ẹni sùúrù náà, ẹni sùúrù náà. Èló wọn gbọ́dá sí mo ní èfún yín fún àwọn tẹjọ lọ? Then ẹ̀yin mẹ́rin lẹ lọ láti ṣòdì, ẹ̀yin mẹ́rin lọ láti ṣòdì.
Àwa 18 la lọ, 18.
Ok, mọ́tò kan lẹ gbé lọ. Ok. Ṣé ọ̀dẹ̀ fún yín lówó mọ́tò go?
Wọ́n ti fún wa lówó mọ́tò, wọ́n ti sẹ́tò owó mọ́tò. Owó tó promise àwọn èèyàn kan fẹ́ fún wọn, wọ́n dẹ̀ ti transfer fún wọn lọ́jọ́ yẹn. Tó bá lè mi tó wá ti mo ti block àwọn omíyalé yẹn tí mo fi mọ́tò block wọn fún wọn lè lọ sí báàlù láì fún mi lówó wa. Kí ẹ ló máa wà pa ni? Ẹ́ láti Saturday ní Thursday, àwọn bíbí ìdájọ́ lọ ní ìsìn wọn mọ̀kọ́ tó ń ṣẹlẹ̀. Èmi lọ́ọ̀bù yàrá ti sẹ́ẹ̀dì owó yẹn sínú àkáǹtì.
Ah, so ẹ̀yin náà bá drag báyìí sí.
Wà láì sàlàyé ẹ̀sìn àwọn tó yẹ kó wọn lè bá mi sọ̀rọ̀ ọ̀gbọ́n ẹni àtẹlẹ ìjọba ni wọ́n ti ń ṣe lóṣòdì lánàá ṣẹ̀. Ẹ máa gbọ́ bóyá ó ṣe owó yẹn lọ ni.
Ẹ wọ́n káwọn lára ẹ kó owó campaign náà. Ah, owó campaign ló máa ń káwọn lára gan.
Àbẹ́ ní nọ́mbà Sugar Boy lọ́wọ́.
Nọ́mbà Sugar Boy wà lọ́wọ́ mi. Nọ́mbà Sugar Boy wà lọ́wọ́ mi sẹ́. Wọn kò lọ, kò ṣe nọ́mbà tó lọ, nọ́mbà foreign number ni nọ́mbà yẹn.
Ẹ̀jẹ̀ ní nọ́mbà
Kí ló fa foreign number?
Àmì nọ́mbà mi yálé lọ́wọ́ o. Àbí mo lè gẹ́ẹ̀tì ẹ̀, mo lè try láti wò bá máa rí ná.
Kí ló fa foreign number?
Ṣé eléwọ́ gbọ́wọ́rẹ́ fún yín, eléwọ́ gbọ́wọ́rẹ́ fún yín báyìí sí?
Ó ti fi mí pa àgbà àwọn tó yẹ kó máa sọ̀rọ̀ sí mi ní ẹ́ńtà mi nà ẹ́ lórí.
Eléwọ́ gbọ́wọ́rẹ́ gbà, eléwọ́ gbọ́wọ́rẹ́ gbà báyìí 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 sí.
Gbogbo lọ́wọ́ fún wa kì í ṣe 72,000 àbí 80,000.
72,000.
No, 44,000 times 18. 44,000 times 18, ó dẹ̀ sẹ́ni 20,000 lù ẹ̀.
Ok, 4,000 fún èèyàn kan, èèyàn 18 àbí?
Ẹ̀yọ 18, 4,000 18, ó dẹ̀ fẹ́ 20,000 látọjọ́ Tuesday. Àdẹ̀rí tó kù. 20,000 ní káwọn 18 máa pè mí. Àbí kí láti mọ ní èmi ń lọ mi ìgànnà. Àdẹ̀jọ́ sọ pé àjọ búra ògùn, àjọ sọ pé àjọ ń tẹ̀lẹ̀. Ògùn máa mú o.
Ah. Ṣé wọ́n sọ fún yín pé fẹ́ lọ ṣe campaign gangan ni?
Ní ìgbọ́.
Ṣé wọ́n sọ fún yín pé campaign gangan lẹ fẹ́ lọ ṣe?
Wọ́n já wa, wọ́n ní pé abẹ́jẹ́ sọ̀pọ̀tì fún Tinubu yẹn láti lọ́bẹ̀ yẹn.
Ọmọ owó ìrọ́ bí lọ yìí nà, owó tí ò ní tiwọn lọ ń fún yín nà. Ṣé 4,000 ẹ fẹ́ láyàn ní báyìí?
Nínú 5 million, kọ́tà ìdí sẹ́ǹdì yẹn náà kí ẹ rí Sugar Boy lẹ́kọ̀ọ́ àbòmíyalé káàdì.
Àwọn yóò lè wá sẹ́kọ̀ọ́ mọ́ nà, wọ́n ti gba ọlọ́pàá ti lọ nìyẹn.
Lẹ́kọ̀ọ́ lọ́jọ́ yẹn. Wàá kó wọn wá lọ́jọ́ yẹn. Kémi sì dá mi wọn lọ. Wọ́n kọ́tà ìkọ́kọ́ sẹ́ǹdì ní ìkíńtẹ̀ sẹ́ńtọ̀ àwọn yẹn lọ.
Ok, no wàhálà náà, no wàhálà.
Ẹ̀yin dá five, ẹni tó dá five, five ló wá fún gan ẹ̀ tó wá tẹ́ńdà anybody.
Ah, ó lágbára o, ó lágbára o.
Máìdì mi lọ́jọ́ yẹn, máìdì mi sọ fún mi pé kí n wa mọ́tò block ọ̀rọ̀ lọ́jọ́ yẹn tó kọ́ fún wa lówó wa kọ́ tó lọ. Ọmọ kan tó pé tí bá bí eku bẹ́ẹ̀ pé kí n rẹ̀ sọ́dọ̀ àwọn ọ̀gá mi.
Ah, Mr. Ṣẹ́gun, ọ̀rọ̀ ẹ ládùúgbò nìyẹn o.
So ó ní òun àwọn retí ni pé tó sì dé sí owó tí ìbọ̀tà.
Lọ́sí mo ní èkó ẹ̀ náà ti rò ó gbà báyìí.
Ó ní òun ò sí ₦1.
Kí ló wá káwọn èèyàn síta fún? Ẹ́
Ó náà sáré kiri ni pé owó tó ń pé ní ètò òun fún gan, ó lóun lọ yá ni tóun fi fún.
Ṣèbó òun nìyẹn sì.
Tó fi lọ yáwó.
Ṣèbó òun nìyẹn sì.
Olóhùn wa lọ yá 52,000. Ẹ̀ olóhùn ó kú 52,000 lòun wá ṣèyàn kan pé kó lè yá òun ní owó yẹn kó wọ́n tẹ̀ kílẹ̀ àtàwọn bọ́ìsì yẹn kúrò níbẹ̀. Ó ní ṣúgà
Láì ṣe pé yẹn ṣe súnmọ́ ọmọ.
Ṣé tán? Ṣé ti tán?
Pé kò tí ì rí ₦1 gbà.
Ẹ mọ̀ pé nǹkan yìí sì ó dà pé bí pé bóyá mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan gangan. Mo ti sọ tẹ́lẹ̀ pé owó àbáwọn politician kọ́ ni. Ẹ́ kí láwọn bí lọ kóra wọn sí yọ́yọ́ fún bàtìrọ̀ lọ́hùn. Ẹ́ ẹ bọ́yìn fira wọn ṣẹ̀ sí. Ẹ́ tó gbogbo wọn tó lọ sí kò sẹ́ni tó rówó gbà nù lẹ́yìn àwọn tó wọlé lọ gbowó tó ṣe transfer sí.
Àwọn emir yẹn, owó àwọn emir yẹn lówó wà.
Lówó dé sí ṣetán, ó parí. Ó gbà aláàjì Tàfíkì yẹn gan bóyá àwọn gan máa rówó gbà. Wàláì, ó gba àwọn tẹ́pà, ó gba àwọn bàbá jẹ kíló kọ ẹ̀ tó kóra wọn lọ, bóyá làwọn náà máa rówó gbà.
Sọ́tẹ̀ fà náà.
Ó dà ká lọ́rọ́ tẹ́pà náà lọ. Nǹkan tí kan tó mú kí náà lọ, tẹ́pà náà máa lọ. Ṣé ń wò?
Kílà lọ náà. Kílà lọ, kílà kọ̀tún, Akilẹ̀ kọ̀tún ẹ̀ náà lọ náà.
Ẹ kí ni nǹkan ẹ ókè kí láti pọ̀ tún ló ń sọ.
Ẹ kò ṣe commander, kò ṣe great commander tó.
Ok, mo ti mọ̀, mo ti mọ̀. Mo ti mọ̀. Kí ni nǹkan ẹ mọ̀ pé kí láti ọ̀tẹ́ pàjọ wà ní.
Ẹ òun náà mi rẹ pé possible kan tẹ́pà náà lọ. Bọ̀ mi tí confirm kan tẹ́pà yẹn ṣá. Bí mi ètí yọ ọ́n kó nu platform yẹn.
Ok.
Ẹ.
Kí ni nǹkan ṣé kí làyẹn wà ní platform ẹ̀hún tí ń wí Yorùbá fọ́?
Irọ́, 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 tẹ́pà nìkan ló wà bẹ̀.
Ok, ẹ mo mọ̀ pọ́tẹ̀ pa wá. So àwọn àkàndé ńkọ́?
Ah, mi lè dáhùn tí wọn yẹn o. Mi lè dáhùn tí wọn yẹn o. Mi mọ tí wọn bẹ́ẹ̀ jẹ́ o. Mi ò bá wọn náà lọ bọ̀. Bọ̀ mi ìṣọ́pàá kàndé máa lọ. Mo doubt ẹ̀. Mo doubt Àkàndé ẹ̀. Mo doubt Àkàndé.
Ọ̀rọ̀ ẹlẹ́tì.
Ayé, mo fẹ́ kẹ́ ẹ sọ ọ̀rọ̀ kan, ẹ sọ̀rọ̀ kan.
Èmi tẹ̀ kọ́kọ́ fẹ́ bí olóòtú pé ṣé àwọn ọmọ street náà tún máa ń ní platform ni?
Ah, ìtàwọn yìí ó ní kíní lọ́jà inú ọjà fi ní.
Torí mo ṣe ń gbọ́ pé ṣé kílà náà wà lórí platform ni, ṣé gbá wà lórí platform ni? Ah ah.
Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ibi tí wọ́n ti lè mọ bára wọn sọ̀rọ̀. Ìtí mo fẹ́ fààyàn ni pé kí làwọn points tẹ pick nínú ọ̀rọ̀ yẹn?
First of all, tí mo tẹ̀ kọ́kọ́ pick ni pé à ń sọ pé ìjọba ò dáa. Àwọn akẹ́dẹ̀ jókòó lórí pé bílù ò ṣe dáa náà, a tún máa gbà lọ́wọ́ àwọn Tó yẹ ká fight pé intel ṣe ìlú wọn dáa.
tó ń ṣàìdá. Wọ́n dá.
Nítorí pé àwọn kan lọ gbowó, owó tán lọ gbà, owó tó jáde was ₦50 million.
Wọ́n làwọn kan wọ́n kọ́ gbé five kúrò.
Wọ́n láwọn kan kọ́kọ́ ṣá five kúrò, wọ́n deliver 10.
Àwọn kan tó dúró pé 10 gan fail.
Àwọn kan tó wá dúró lórí pé 10 yìí gan Wọ́n tún ṣá, ó tún kú five. Orí five yẹn gan, àwọn kan tó ń wá jà lórí Gbé.
Wọ́n ní five tó wá ṣẹ́kù yẹn, wọ́n lẹ́nìkan wá gbé. But ẹ̀yìn èèyàn, àmọ́ bóyá lóòótọ́ ní ṣá.
Mo tiẹ̀ ń bọ̀ náà látòrí five yẹn, àwọn kan tó wá ń jà lórí 4,000 naira.
Torí pé tẹ́ bá fẹ́ ká wọn one by one, èyí tá a máa ń sọ fáwọn èèyàn ní pé
Ẹ tẹ́ gbàdúrà olóòtú tọ́wọ́ tà pé 4,000 naira, kí ni 4,000 fẹ́ ṣe inú ayé àwọn ọ̀dọ́?
Ibi tí mò ń lọ nìyẹn.
Àdẹ̀dúró pàwọ̀ ọ̀dọ́ náà là ń pariwo, là ń jà pé kí orílẹ̀-èdè wa dáa.
Ó túmọ̀ sí pé àwọn olóṣèlú ò jẹ̀bi.
Àwọn olóṣèlú ò jẹ̀bi, olóòtú, because intel béèrè fún ni wọ́n ń fún yín. Kì í ṣe pé wọ́n wá fi tipátipá mú yín nínú ilé yín ipe dandan gbọ́dọ̀ gba owó yìí. Ẹ̀yin kan wá ń jà lórí ₦4,000 tí ò tí ì kàn yín. Ẹ wá ń béèrè pé nọ́mbà wo ló ní, ẹ nọ́mbà ò lọ mọ́, ó ní foreign number.
Lórí 4,000.
Lórí ₦4,000 táwọn kan ti ń jà bí orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe dáa. Ìyẹn ni pé àwọn tó ti ṣá 5 million, 5 million kó lórí owó, àwọn ti gba géètì wọn ti lọ nìyẹn. Ẹ̀yin tó yẹ pé ẹ̀ ṣá 4,000, ṣé ẹ ní focus ni àbí ẹ ti wò pé ọjọ́ iwájú yìí ò lè dáa mọ́? Ìyẹn ni pé àwọn olóṣèlú tó ń fún yín lówó yìí, wọn ò jẹ̀bi. Ìtẹ́ béèrè fún náà ń fún yín. Ó mì pé àwọn tó gba ₦50 million, ₦50 million tó jáde yẹn, àwọn ti deliver pé owó ti jáde sí yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
So ó ti mí pé ẹ̀yin tẹ́ ń gbowó kiri lọ́wọ́ àwọn olóṣèlú, ara àwọn olóṣèlú bù adẹ̀sọ́ títí pé ká má ta ìbò, ká má ta ìbò, ẹ̀ kọ́ ló ń ta future ara yín fún ₦4,000. Ẹnìkan sọ pé kálóun ti mọ̀ ni ipe kálóun sọ pé wọ́n ní fún olówó ẹni kóun ti fọkọ̀ block ojú ọ̀nà, ọkọ̀ tó fi ń block ojú ọ̀nà gan, epo tó ń sunná gan, èló lówó epo gan tó ń jábọ̀ ₦4,000. Ìjẹ́ ṣé kìí ṣe ìdójútini ní ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ wa? Ká tó wá padà sórí ọ̀rọ̀ gangan.
Pé ẹni tó wulẹ̀ ní ẹni tí wọ́n ló gbé 5 million gan wá lọ.
5 million gan lọ.
Omíyalé ni.
Omíyalé, bẹ́ẹ̀ ni.
Wọn kò sẹ́ni tí ò dẹ̀ mọ̀ pé nínú àwọn agitators Yorùbá Nation.
Ibẹ̀ ni mo ti fẹ́ mú ọ̀rọ̀ mi lọ báyìí pé Ipe gbogbo àwọn tá à ń bú látẹ̀ kan, àwọn ọ̀dọ́ tó jẹ́ pé ẹ ń dúró lórí ₦4,000, ẹ ń ta future ara yín fáwọn olóṣèlú.
Ìbẹ̀rẹ̀ fẹ́ mọ̀rọ̀.
So ká wá padà sórí omíyalé tó gbé 5 million lọ. Kí 5 million gan tó dánwò omíyalé gan, àwọn kan ti ṣàpàpín owó.
Five kankan ti lọ.
Látọ̀rí 50 million.
Ó tún dé stage kan, ó tún gé five míì.
ó dé Wọ́n tún gé five gbé báwo lórí omíyalé àṣegbà omi pẹ̀ tí gbogbo 50 million gan bá dánwò omíyalé gan, gbogbo ẹ̀ máa lọ ni.
Ah, ó possible. Ó possibility,
Àwọn tó ti mọ̀ bí owó yẹn ṣe máa rìn náà ti ń gé láti bẹ̀. So kí wọ́n fẹ́ mú jáde pé ebi omíyalé yìí, àwọn náà wà lára àwọn agitators Yorùbá ni.
Kódà ó wà lára àwọn 12 tí àwọn DSS kó lọ sí Àbújá.
Tí wọ́n jọmọ lẹ́yìn Sunday Igboho.
tó lọ jẹ ìyànjọ́ náà lọ́hùn. Dídé tó dẹ̀ dé, Ó jẹ́ kan lára àwọn tó jẹ́ pé kò sí tí wọ́n ti fi Tinubu wé tán. Ó jẹ́ kan lára àwọn tó ń sọ̀rọ̀ pé Yorùbá Nation. Màmá kan pè láti Los Angeles, wọ́n làwọn gbọ́ pé Omíyalé fẹ́ lọ declare fún Tinubu. Wọ́n làwọn gbọ́ ni àwọn ò tí ì gbà.
Bí èmi bẹ́ẹ̀ gan bá sọ gẹ́fẹ́ mi gan pẹ̀lú bẹ́ẹ̀ ṣe mọ́rọ̀ kalẹ̀.
Ẹ̀ nígbà.
Màá ní mi ò ní gbà. Mi ìdání sọ pé ẹ gbọ́, mi ò ní gbà. Màá ní mi ò ní gbà rárá, tó yẹ pé ẹ tó jẹ́ pé òun wà, ẹ tó wà nínú ilé Sunday Igboho tí àwọn DSS kó wọn lọ sí Àbújá, ìyẹn ti ṣó pé ara kámẹ́jẹ sọ̀rọ̀ pé Yorùbá Nation, ìyẹn ti jẹ́ die hard fans, ipe fans Sunday, followers Sunday Igboho tó yẹ pé ó lè bá kú bàjí ni.
Inú ilé wọn ló ń gbé.
Inú ilé. Kámẹ́jẹ sọ pé bóyá ó like Yorùbá Nation o àbí like Yorùbá Nation.
Ìyẹn gan alone.
Ìyẹn gan ló pé wọ́n kó mọ́ ara àwọn tán kó táwọn DSS kó lọ sí Àbújá, ó ti show bó ṣe jẹ́. Ṣùgbọ́n tó bá tẹ̀rọ tí rẹ̀ bá jẹ́ pé òun náà wá wà lára tó lọ ń gba owó.
Òun gangan ló gba ní wọ́n ní 5 million tí ó gbé lọ yẹn.
Ó gbé lọ.
Ọ̀dọ́ kìnnì kan tẹ́mi ò mọ̀, mo máa ń sọ kìnnì kan lórí ètò pé ìjẹ́rìí ayé Nàìjíríà lókè ọmọ. Bóyá bó ṣe wá gbé owó yẹn lọ o, bóyá òun àtàwọn kan náà tún lọ pín o.
Bóyá wọn tiẹ̀ lọ pín àbí wọn lọ pín olóòtú.
Ṣùgbọ́n tí wọ́n sọ ni pé Omíyalé náà gbé 5 million yòókù fún.
Omíyalé ti wà ní picture pé wọ́n gba owó lọ́wọ́ àwọn olóṣèlú.
Òun dẹ̀ gbé mọ́tò ó dìbàdàn.
Ó dẹ̀ lọ.
Àwọn tó wá pọ̀ lẹ́kọ̀ọ́ tó fẹ́ settle wọn settle wọn mọ́.
Ìyẹn ni pé ìdójútì ní gbà ní eléyìí tí wàá fi gbogbo ara hàn yín pé ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe Yorùbá Nation agitators pé àwọn ń jà fún Yorùbá Nation, àpò ara wọn ni wọ́n ń jà fún. In fact, wọ́n fi Yorùbá Nation gan, wọ́n fi ń mèkó lára àwọn olóṣèlú ni, tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń jẹ̀yà lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí dẹ̀ ti lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ebá àwọn kan náà pa lọ́jọ́ tá ń gbà yẹn. Ebá àwọn kan ló wà nílùú òkèèrè, àwọn kan ló wà ní US, wọ́n wà ní Canada, wọ́n wà ní London nínú òtútù, tán fowó ránṣẹ́ sílẹ̀ náà, ń ṣe meeting gbogbo gbà, tán ń dáwọ́ jọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation pé kí Yorùbá lè stand. Àwọn kan dẹ̀ wà ní Nàìjíríà, àwọn kan wà ní Benin tó jẹ́ pé Yorùbá agitators ni wọ́n. Wọ́n dẹ̀ ń fi Yorùbá, orúkọ Yorùbá Nation, wọ́n dẹ̀ fi make owó. Ǹjẹ́ ṣáà lè bú àwọn ọlọ́ba ọlọ́ba dé tí wọ́n support Yorùbá Nation báyìí? Ǹjẹ́ ṣé kò ti fi afárá yẹn pé àwọn orí adé Yorùbá pátápátá tó ń bẹ nílẹ̀ Yorùbá, wọ́n ti mọ ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, wọ́n ti mọ ibi tọ́rọ̀ dé, wọ́n ti mọ ibi tọ́rọ̀ ń lọ? Wọ́n ti mọ̀ pé àwọn kan tó jẹ́ agitator Yorùbá Nation, owó ni wọ́n fi ń make. Ṣùgbọ́n a lè máa gbọ́rọ̀ ọ̀rọ̀ báyìí lẹ́nu àwọn ọba, làwọn náà ṣe dákẹ́. Àmọ́ pé gbogbo tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ orí adé ọba ló ti mọ̀, ṣùgbọ́n wọn lè máa sọ jáde torí pé àbúrò máa sọ jáde ní àbúrò pé káwọn kan máa dójú ti ọ̀rọ̀ Yorùbá, torí adé Yorùbá náà gbé lórí. Ìdójútì nígbà ló jẹ́ fún omíyalé tó bá jẹ́ pé lóòótọ́ ni.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni.
Wọ́n lọ gba owó.
Eléyìí tí ẹ̀ tí a kò ní pé tó bá jẹ́ pé lóòótọ́ ni, ẹ wo àǹtí tó ń sọ̀rọ̀ yẹn, àǹtí Yorùbá Wuyì.
Wọ́n ti rí àrídájú.
Tí wọ́n bá rí, wọn ní sọ.
Wọn ní sọ.
Because omíyalé jẹ́ kan lára ẹni tó jẹ́ pé ó súnmọ́ àwọn náà.
Bẹ́ẹ̀ ni.
So káàntì yẹn tó sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, wọ́n rí bẹ́ẹ̀ ni.
Kì wá ṣe pé wọ́n tún rí lásán, voice conversation.
But tí èmi kàn wá jẹ́ pé mi ò mọ̀ tó ń rú mi lójú ni pé àwa mọ̀ bóyá ṣé ìgbé kò tó lè jómiyalé nìkan náà ló tó wà nínú mọ́tò.
Nínú mọ́tò.
Bóyá òun àtàwọn tiẹ̀ tó wá jọ lọ yẹn o, àwọn náà tó ṣe lọ ṣá 5 million, àmọye wọn.
Tó yẹn
Ṣùgbọ́n wọ́n ní ọwọ́ omíyalé ló wà tó fi gbé lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá settle àwọn tó fẹ́ gbà ókè.
Olóòtú, ó dà pé ẹ̀ mọ ibi tí mo ti mọ̀rọ̀ bọ̀, ẹ̀ dẹ̀ mọ ibi tí mo ń lọ.
Ẹ máa bá bọ̀.
Èmi ò mọ ibi tí omíyalé tán ń gbowó lọ o. Mi ò mọ iye àwọn tó jọ wà nínú mọ́tò. Mi ò mọ iye àwọn tó jọ pín owó yẹn, mi ìdẹ̀mọ́ tó yẹn wádìí sí. Ṣùgbọ́n question tèmi ni wípé omíyalé kan náà ni wọ́n mú nínú ilé Sunday Ìgbòho táwọn DSS kó wọn lọ sí Àbújá.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn
Kódà orí ọ̀rọ̀ yẹn ni mọ́mí ẹ̀ kú sí.
Ẹ jẹ́ kí n ṣàpẹẹrẹ pé ọlọ́mọdé aláburú kí ọlọ́pàá wọlé ní ìsìnkan kó mi wá Alhaji Quadri. Ìyẹn ti sọ pé Alhaji Quadri mò ń bá iṣẹ́ tán fi kó yín.
To the core.
So kó wá di ọ̀la kó tó jẹ́ pé à ẹ tó set up Alhaji Quadri tán ní kó wá gbé Alhaji Quadri.
Lẹ́yìn tó lọ.
Mo mọ̀ tútù lọ ń bá tí mo ti ń gbowó. So ibi tí mo mọ̀rọ̀ mi gangan lọ nìyẹn pé omíyalé tí wọ́n kó wọn nínú ilé Sunday Ìgbòho, báwo ni ọ̀rọ̀ ṣe fẹ́ máa rí lára olóyè Sunday Ìgbòho? Ìbéèrè mi kọ́kọ́ nìyẹn pé ẹni tí ó wà nílé Sunday Igboho, tó jẹ́ die hard fans olóyè Sunday Igboho, tó jẹ́ followers olóyè Sunday Igboho, tó jẹ́ Yorùbá tó náà wà lára àwọn agitators tó ń jà fọ́rọ̀ Yorùbá, tó wá di pé òun náà wà lọ ń tẹ́wọ́ gba owó olóṣèlú.
Especially ó tún wá jówó Tinubu.
Tìtú á jẹ́ pé gbogbo àlàyé pé PDP ni olóyè Sunday Igboho ṣe tẹ́lẹ̀ kó tó di pé wọ́n jẹ Yorùbá agitators fighter. Ṣùgbọ́n kí wá ṣe pé omíyalé lọ gbowó lọ́wọ́ PDP, wọ́n bá sọ pé PDP tí olóyè Sunday Igboho wà tẹ́lẹ̀ ẹ̀, ṣùgbọ́n wá jẹ́ pé
Ṣùgbọ́n Tinubu yìí náà ní gbogbo Yorùbá Nation bú.
Ẹ̀ẹ́dẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé wọ́n ti bu ẹnu àtẹ́lu Tinubu ní gbogbo ògbà. Àtòmíyalé àtàwọn Yorùbá agitators, wọ́n ti bu ẹnu àtẹ́ ẹnu èbúlu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní gbogbo ògbà.
Ibẹ̀ náà ni wọ́n tún wá lọ gba owó jáde. So ibi tó wá lọ bó ṣe pín wọn yẹn, kò yẹ kí yẹn kàn án mọ́. Ìtọ́ ẹ̀kọ́ mọ̀ kàn wá ní pé wọ́n dojú ti ọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n dẹ̀ ti fi hàn gbangba wípé Yorùbá Nation agitators táwọn jẹ́ o, wọ́n fi ń ṣe business ni, wọ́n fi ń pawó sápò ni. Ògùn olóògùn yìí tó ń jẹ́ ẹ̀dùn ọkàn fáwọn ọmọ Yorùbá pé ká gba ẹ̀tọ́ wa, ká gbòmìnira ara wa, làwọn kan sọ di business táwọn kan fi ń pawó sápò. Ǹjẹ́ ṣé lè wá bójúmu bí? Ṣé lè wá bójúmu fáwọn ọmọ Yorùbá? Ìgbà ọ̀la Yorùbá la tó fẹ́ ronú wò níbi táwọn kan ti ń sunkún pé ká gba ìran Yorùbá Nation, níbẹ̀ làwọn kan ti sọ di business tó ti fi ń pawó. Ebi ètò àárí la gbọ́, àìmọye tó ti jù bẹ́ẹ̀ lọ tó ti ń gbowó kiri lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣébí kàlà sọ tẹ́lẹ̀ pé wọn ò rójútu owó pé kí bàbá Akíntóyè kan jáde ká sọ bówó ṣe jẹ́.
Ìkànnì ìkan wà nìyẹn, ìkan náà nìyẹn.
Ìkànnì la tún gbọ́ àmì tá a gbọ́ lọ́la. Kí ló dé tó jẹ́ pé à ń sọ pé a fẹ́ jà fúnra wa? Àwa tá a wá ń wò ní agitators, àwa gan ló ti di pé àwọn gan ti jẹ́ pé a ti wá kúndùn owó. Owó làwọn gan wá ń kó tá à ń gbà tá à ń jà sí yìí. Ǹjẹ́ tí a bá rí Yorùbá Nation yẹn wá gbà lọ́la gan, báwo gan la ṣe fẹ́ rule Yorùbá Nation gan, nígbà tó yẹ pé ọ̀rọ̀ owó ti ń dájà lẹ̀ láàrin àwọn tó jẹ́ agitators Yorùbá báyìí? Títí di ọ̀la, bàbá Akíntóyè àti ìgbọ̀n kankan lẹ́nu wọn nípa ọ̀rọ̀ tí àwọn wọn sọ, bóyá lóòótọ́ ni, bóyá rọ́ ni, bóyá owó táwọn èèyàn dá bóyá wà ní intact àbí rárá, ibi tó bá lò sí bá bá ṣe náà àti ìgbọ́ yẹn. Ìtàtúgbọ́ lónìí báyìí ni pé omíyalé gbowó lọ́wọ́ àwọn olóṣèlú. Ǹjẹ́ ṣó yẹ kí wọ́n lè mọ̀ ṣẹlẹ̀ sí àwọn tó bá tẹ̀lé àwọn Yorùbá agitators? Ǹjẹ́ ṣé ẹ̀ ń mú orí àwọn tó jẹ́ Yorùbá tó wà nílùú òkèèrè wú ni, pàápàá jùlọ àwọn tó ń dáwó ní gbogbo ìgbà? Ǹjẹ́ ṣáà ń mórí wọn wú ni àbí à ń mú ìrẹ̀wẹ̀sì ọkàn bá wọn lọ́kàn? Àwọn kan bẹ́ẹ̀ ló yẹ káwọn tó jẹ́ Yorùbá agitators ó yẹ kán máa rò. Tó bá dẹ̀ ń bá báyìí lọ lóòtú, láìpẹ́ láì jìnnà wọ́n máa fọ́ gbogbo ẹ̀ka ní pé àti àṣẹ Yorùbá Nation mọ́, nítorí pé ẹ jẹ́ káwọn èèyàn ní believe mọ́ nínú Yorùbá Nation.
Tó rà rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n náwó wọn sínú Yorùbá Nation.
Bẹ́ẹ̀ ni olóòtú, ní tí mò ń sọ náà nìyẹn.
Ṣé n pé frankly speaking, tá a bá ní ká sọ, tó bá yẹ pé Yorùbá Nation yẹn, tó bá yẹ pé ó ṣe é gbà, the best nìyẹn fún Yorùbá. Ìyẹn ká pé kò ní sí ẹ̀tàn gbogbo wọn kówó jẹ ìtàn ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe yẹn, àníyàn wọn ò mọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá yẹ pé Yorùbá Nation yẹn ó ṣe é gbà pé ok, country tí ó máa dúró bí Ghana báyìí.
Wọn ò ní àníyàn fún Yorùbá Nation, àníyàn àpò wọn ni wọ́n ní fún. Kò wá tètè yá wa Yorùbá. Ó wá dà pé mo ṣe máa ń sọ látijọ́ pé àwa Yorùbá adùn tàn, ẹlẹ́tàn ni wá, pé kán tètè tàn wá.
Ó tún wá ṣe wá Ó tún ṣe wá di pé Yorùbá ló tún wá ń tan Yorùbá.
ṣẹlẹ̀ sí wa. Ó wá jẹ́ pé wọ́n wá fi pé ká máa bú Tinubu, wọ́n fi cover ojú wa up pé ká fi tàn wá pé àwọn ẹni yìí wọn bó lóṣèlú ṣe o, ẹ jẹ́ ká dá o fún wọn, ká fi ràn wọ́n lọ, torí pé ẹ̀mí ara wọn náà fi ń wéwu. Wọn ò fẹ́ mi kankan wéwu o, wá ẹ̀mí gbogbo agan náà fi ń wéwu, torí pé ìyẹn tá a gbọ́kànlé pé wọ́n máa bá wa jà fún, wọn ò bá wa jà fún, àpò ara wọn ni wọ́n ń jà fún, business ni wọ́n ń ṣe. Bóyá kékeré lè ta gbọ́ àmì àmọ́ olómi nǹkan tó ti gbà ètò jù bẹ́ẹ̀ lọ. Àwa dẹ̀ là ń bẹnu àtẹ́lu àwọn olóṣèlú pé wọ́n ṣe tí ò da, àwa dẹ̀ là lọ ń tẹ̀lé wọn tá a lọ ń gba owó.
Pẹ̀lú gbogbo àwọn ìwà yẹn, pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ta ni ká blame?
Àwa Yorùbá náà ní ká, àwa Yorùbá ni.
Ẹ mú mọ.
Àwa Yorùbá tá à ń tẹ̀lé Yorùbá Nation ní ká bù, torí pé lọ́jọ́ kìíní àná, ká má ṣe gbà pé gbogbo wa là ń bẹnu àtẹ́lu àwọn lọ́balọ́ba pé àwọn lọ́balọ́ba ò support wa. Aláwọn àwọn ọba adé orí Yorùbá, wọn mọ̀ support wa, wọn tẹ̀lé wa. Kí ló dé? Ǹjẹ́ ṣé ìdí ẹ̀kọ́ ló ti fara hàn báyìí? Torí pé wọ́n sọ pé tí ọmọdé bá gégi nígbó, àgbà ló máa mọ ibi tó máa wó sí. Bóyá gbogbo bá ṣe bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, ọwọ́ tá a fi bẹ̀rẹ̀, àwọn lọ́balọ́ba, àwọn ládéládé, wọ́n ti rí gbogbo tá a fi bẹ̀rẹ̀ pé ibi tá à ń bá kínní lọ, a máa padà parẹ́ sí pé à ń kówó jẹ ni. Nítorí ẹ̀ làwọn lọ́balọ́ba òde àwọn oníwọ̀nṣe lọ́wọ́ sí i. Ẹ jẹ́ ká gbà pé àwọn lọ́balọ́ba ti lọ́wọ́ sí nísìn, ipò wa di pé wọ́n ń kówó jẹ lónìí, wọ́n ń kówó jẹ lọ́la, wọn ò lè ṣètò bó ṣe jẹ́. Àní ibú àwọn tó jẹ́ Yorùbá agitators bó tó jẹ́ Yorùbá leaders agitators, àwọn lọ́balọ́ba la máa bú pé àwọn ọba tí ń kówó jẹ.
Bẹ́ẹ̀ ni tá a sọ nìyẹn.
Ìta máa sọ ni a máa bu ẹnu àtẹ́lu àwọn aládé lórí, ṣùgbọ́n wọ́n wá dùn báyìí pé àwọn aládé lórí tí wọ́n support wa, wọ́n máa lẹ́nu ọ̀rọ̀ lórí wa báyìí pé ṣé kò wá tán bí? Torí pé bàbá Akíntóyè tá à ń bu ẹnu àtẹ́lu báyìí pé wọ́n kówó jẹ, ànímọ́ bú bàbá mọ́ o, àwọn lọ́balọ́ba la máa bú.
Lọ́balọ́ba ni la máa bú.
Ṣùgbọ́n ojú òótọ́ tó wá fara hàn báyìí wípé àwọn tá a pè ní agitators Yorùbá Nation, àwọn náà ń kówó jẹ.
Tó ẹ̀yin ẹ̀ wá tọ́rọ̀ bá wa rí bó ṣe rí, àwa ò lè sọ jù báyìí lọ, ìwọ̀nba tá a lè sọ náà rèé. Ṣùgbọ́n ẹ̀yin náà lọ rówó lọ́kàn yín. Ó ṣe jẹ́ pé Yorùbá ni ọ̀tá Yorùbá, Yorùbá náà ló ń tan Yorùbá, Yorùbá ló ń gbé Yorùbá ní mugun.
Ayé kí lọ́nà àbáyọ ńlẹ̀ Yorùbá ká tó máa lọ?
Ọ̀nà àbáyọ, kí n tẹ̀ tó débi ọ̀nà àbáyọ, mo mọ̀ pé àwọn tí ó yẹ kán settle lówó yìí, àwọn náà ti máa wó mi yálé kiri báyìí.
Ah, àní wọ́n láwọn boy, àwọn Oṣòdì boys.
Ó náà ni mo ń sọ.
Wọ́n náà ti ń wá omíyalé kí pé tán bá dé ilé wọn.
Àwọn Òṣòdì boys ó yẹ kí wọ́n settle báyìí, wọ́n ti máa wá omíyalé kiri báyìí pé owó tó yẹ kó settle àwọn, ó ti gbowó lọ.
Ọdún 4,000 péré náà ni, but lọ́dọ̀ tí wọ́n owó ni o.
Olóòtú, owó ni.
Bíi 4 million ní lójú tí wọ́n o.
Nínú ọ̀rọ̀ yẹn, wọ́n ní pé promise ni, nǹkan promise àwọn.
Àwọn nìyẹn.
Kò bá jẹ́ 2,000 ẹ promise wọn, ẹ fáwọn lówó àwọn.
Kó jẹ́ gàárì ló ń kálukú fẹ́ lọ fi rà.
Ṣùgbọ́n ọ̀rọ̀ 4,000 yìí, ó lè máa la èmi lọ pé kán máa ṣára wọn.
Ó lè tí àwọn máa para wọn.
Kí wàá ní ó wá ń kó àwa Yorùbá nígbà táwa Yorùbá tó wá di pé àwa ń jà nítorí owó? Àwa Yorùbá, ó yẹ ká máa gbára mọ̀ràn pé ọ̀tẹ̀ tá à ń bára wa ṣe ó tó. Abára wa ṣọ̀tẹ̀, abára wa ṣọ̀tẹ̀, níbo ló gbé àwa Yorùbá dé? Ó yẹ ká paná ọ̀tẹ̀ tí ká ní pé gbogbo Yorùbá Nation kò ṣe Yorùbá Nation, ká ní pé a ti fohùn kan, a ti fi support Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ogun à ń kówó jẹ lónìí, à ń kówó jẹ lọ́la, ó lè mọ̀ wọ́pọ̀ báyìí. Ká ní pé a ti support ọmọ wa tó wà ní ara wọn presidential race ni, tó ń díje ààrẹ, bóyá gbogbo à ń kówó jẹ lónìí, ogun à ń kówó jẹ lọ́la, bóyá kò ní máa ṣẹlẹ̀ báyìí. Nǹkan tẹ́mi ó sọ tí màá sọ náà ni pé torí ní ká tó dá asáyé lọ́tẹ̀ ti wà, àdẹ̀wà láyé náà, ọ̀tẹ̀ náà sì wà náà ni. Ká paná ọ̀tẹ̀ torí pé àwọn ọmọ wa náà tún ti ń dàgbà. Ṣé àwọn ọmọ tó tún ń dàgbà lẹ́yìn wa, ṣé wọ́n tún máa dé bá ọ̀tẹ̀ tí àwọn bàbá wa tán ti fi kalẹ̀ tán ń ṣe ni? Ọ̀rọ̀ ọ̀tẹ̀ kò sọ̀rọ̀ ọ̀tẹ̀ yìí, ó lè parẹ́ látòrí gbogbo wa.
Tá a bá parẹ́.
Tá a bá lè parẹ́ láyà ni pé ká fọkàn kan, bóyá Yorùbá Nation la fẹ́ gbà ní o, bóyá Nàìjíríà la fẹ́ ṣe ni, ká mọ̀ tàwọn tó jẹ́ pé wọ́n ti fọkàn balẹ̀ pé fẹ́ gba Yorùbá Nation fáwọn mọ́, torí ẹlòmíì ti ta nǹkan, ẹlòmíì ti ń fowó ránṣẹ́ bẹ́ẹ̀ tó ń sanwó oṣù fún staff ni ẹlòmíì ń fowó ránṣẹ́ ní oṣooṣù. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ lè gba Yorùbá Nation fún wọn. Tẹ́ bá ṣetán láti gbà ní, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ṣetán láti gbà fún wọn, pé kí wọ́n mọ̀ gbọ́ lónìí pé àwọn kan kówó jẹ, ọ̀la báyìí ṣẹlẹ̀, ọ̀túnla báyìí ṣẹlẹ̀. Ẹ ṣe, olóòtú.
Tó, ẹja fìyẹn dágbére fún wọn ká máa lọlé.
Ẹ ṣeun, olóòtú. Ká tó máa dágbére, mo sọ pé ní gbogbo gba àsìkò tí election lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọ̀dọ́ wa ni mo ní bá sọ̀rọ̀ jù, nítorí pé àwa ọ̀dọ́ a sì ní future, ọjọ́ ọ̀la. Àwọn bàbá wa, àwọn ìyá wa, wọ́n ti ń dàgbà. Àwọn ọ̀dọ́ wa, bí bó ṣe ń lọ lọ́wọ́ o, àti tẹ́yìnbó bá parí, ẹ má jẹ́ ká fi wá ṣe irinṣẹ́ lò ó. Ẹ jẹ́ ká sọgbẹ́ jẹ wa mọ́wọ́, ká má fi ẹ̀jẹ̀ wa, ká má fi rúbọ fún orílẹ̀-èdè Nàìjíríà. Lágbọ́rọ̀ Ọlọ́run, orílẹ̀-èdè wa Nàìjíríà yóò tòrò, yóò túṣe o. Láṣẹ Èdùmàrè, ànírógùn tàjẹ̀ sílẹ̀. Kó tó dìgbà tátùjọ máa pàdé, ẹ jẹ́ ká máa kí gbogbo ẹ̀yin followers wa, gbogbo ẹ̀yin viewers, gbogbo ẹ̀yin tẹ́yìn tẹ́ra pátá pé ẹ ṣé o, bá ṣe ń gbé wá tẹ̀ ń bá wa gbà, ẹ ṣé. Bí olùtúnṣe máa ń sọ, ẹ̀yin náà ẹ lè fi comment yín sábẹ́ comment section kí ẹ̀yin náà mú opinion tí yẹn, torí bó ṣe rí lọ́dọ̀ tiwa làwa sọ síta, bó bá ṣe rí lọ́dọ̀ tí kẹ́yìn náà kẹ́ bá wa yànnà náà síta. Kó tó dìgbà tájọ máa pàdé, orúkọ tí mo fìgbà kan yín padà, Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé kan Global kan. Ire o.
Tó, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ kú etí gbọ́ wa, ẹ̀dẹ̀kú ìfẹ́ o. Apábí láti dádúró, Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣí gan ni, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.